Set ẹ ni mo ti mú wá fún ẹ. Àwọn tó máa dá sèré àfọ̀n ẹ mo ti mú wá fún ẹ. Wo àbúrò, ṣé kí ni ẹ fún?
Ẹ ǹlẹ́ o. Hello. Kí lórúkọ yín? Ẹ wò, jẹ́jẹ́ mi ni àǹtí mi wá bá mi. Ń pé kinní kan ṣe kinní kan kinní kan. Mo ní, ah, ẹ má worry, tèmi bá dé, a máa bára wa sọ girl to girl, level kan náà la jọ wà. Ń pé ká má fìjà ṣe ni mo ṣe ní pé, okay, what is your name? Let us converse. Ẹ jẹ́ ká jọ ní dialogue. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń disturb àǹtí mi nílé ọkọ wọn?
Ibo ló ti ṣe ajá yẹn? Ajá kan gbó gidi.
Inú family house yín lọ ti sílẹ̀.
Ajá yẹn gbó tó fẹ́ bùyàn jẹ ni.
Ẹ̀yin náà lọ fẹ́ bù jẹ, ìwọ náà lọ fẹ́ bù jẹ.
Ṣé local dog lélẹ̀ àbí bulldog? Níbo?
Ṣé o gbádùn? Ṣé o gbádùn? Ṣé mi mò ń bẹ sọ̀rọ̀ tó sọ pé kinní kan kinní kan? Ṣé o gbọ́ pé yàn sọ̀rọ̀? O gbọ́ wípé yàn sọ̀rọ̀ ló lè dá mi lóhùn ló fi mí pégi.
Wọ́n ló sọ̀rọ̀.
Èmi ni. Èmi ni. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Mo ní kí lórúkọ ẹ̀? Kí ló dé tó ń disturb àǹtí mi nílé ọkọ wọn? Kí ló dé tó ń disturb sister nígbà tí mo rí kan gbé?
O má kú kó má yọ gẹ̀gẹ̀ òjijì. Kí ló ṣẹlẹ̀? Ariwo mélòó ló padà omi lókè lókè? Kí ló ṣe?
Kò kọ̀ yálà ìyá ẹ̀.
Àwọn wo ló wá fẹ́ fún mọ́?
Fi ẹ̀gbọ́n mi sílẹ̀, fi ẹ̀gbọ́n mi sílẹ̀, lọ sí ilé títí ẹ, lọ sí family house yín kó lọ máa dà wọ́n láàmú bẹ́ẹ̀. Fi ilé ẹ̀gbọ́n tèmi sí sílẹ̀.
Nǹkan tó fẹ́ sọ náà Òun ti pa ọpọlọ ẹ, ọpọlọ ẹ ti ṣe overeating.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Bó ṣe dé yìí, ó yẹ kó o wọlé gẹ́gẹ́ bí ọmọlúwàbí, kó o túra, kó lọ bomi sórí, kórí ẹ tutù. Torí bó ṣe ọkọ̀ dé, ọkọ̀ ń pariwo.
Sórí gbogbo
Ọwọ́ ṣàwámà lórí ìyá ẹ̀, olórí burúkú làwọn Ògùn fẹ́ pa gbogbo yín
Olórí burúkú làwọn tó bí wọ́n gan. Gbogbo wọn nínú ilé yín lògùn máa pa.
Ẹ̀ ń ṣe èrè pọ̀ ní. Ó dẹ̀ bá burú ẹ sọ̀rọ̀, ó máa di wọ́wọ́ láàrin èmi àti ẹ̀.
Àní kí ló fẹ́ ṣe?
Èmi ò gbádùn.
Ṣòfẹ́ náà mi Gbádùn.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ò wá òkè rárá, mò ń gba abẹ́rẹ́ orí ìta ni. Mò ń máa pẹ́rẹ́ sọ́pọlọ gan. Ọpọlọ mi ti kó yẹ̀pẹ̀, orí ìta mi gan. Kó má lọ wá, kó má lọ gbé gẹ̀ẹ́sì. Kó má lọ gbé gẹ̀ẹ́sì ìyá àmàlà. Ẹ̀yin méjèèjì kó wọnú yàrá. Ó máa di wọ́.
Pariwo.
Máa wọnú jẹ́ ẹ̀ máa jáde.
Wọnú mi.
Máa wọnú.
Showing now on Premium TV.
Adekaz